Sinimá kan àrà ọ̀tọ̀ tó ṣẹ̀ṣẹ̀ jáde sórí YouTube tí ọmọkùnrin tí ẹ̀wọ̀n yìí pé sinimá tó máa ń ṣe jáde gbàǹkangbì ni wọ́n ń pè ní Laiban Loko. Laiban Films òun ló gbé Briefcase jáde. Ẹnu ẹ gbọ́ táìtù Briefcase, òun ni táìtù eré tí mo ń sọ yìí. Ó wà lórí Yorùbá Wood, wọ́n ti gbé sórí YouTube báyìí lórí Yorùbá Wood, ẹ lọ bá wa wò ó. Kí ló ṣẹlẹ̀ nínú sinimá tó ń pè ní Briefcase? Tẹ́ bá débọ̀, ẹ mọ̀ pé ìṣẹ̀lẹ̀ ńlá ló ṣẹlẹ̀ ńbẹ̀. Èmi Ọláìyá Igwe mo wà ńbẹ̀, Yínká Quadri ó wà ńbẹ̀, ẹ̀gbọ́n mi Adéwálé Ẹlẹ́ṣọ̀ òyìnbó inú wa wọ́n wà ńbẹ̀, Laiban fúnra ẹ̀ ó wà ńbẹ̀. Ẹ wo àtàwọn òṣèré jàǹkànjàǹkàn lọ́kùnrin àti lóbìnrin la kópa nínú sinimá Briefcase. Ó ti wà lórí Yorùbá Wood, Laiban ló ṣe, ó kọjá bẹ́ẹ̀.